Máníjà Pàṣọ ń sìn Balinga níjẹjà, èmi kọ́ni tó ń jẹjà. Ẹ̀gbọ́n sí kàbàkà gbá Balinga létí. Balinga wà wò mí ń sọ̀rọ̀ yìí. Balinga bàbá iṣẹ́ yìí mọ̀, mo mọ ẹgbẹ́ mi lẹ́gbàá, mo mọ level mi lẹ́gbàá. Bàbá ti mú lórí tó tóbi lóògùn state jù kán tó mú anybody, Bonanza náà máa kọ́ mú. Èmi ti di ara gbà yẹn. Ìgbà tí mo ń gba irinṣẹ́, tí mo bá gba irinṣẹ́ jẹjà, gba first set tó ń gba second set. Iṣẹ́ wa ní ọ̀hún yọ slave mi fún mi, ọ̀hún yọ slave mi fún anybody, ò gbé slave mi sílẹ̀ jà. Ọmọ òṣùpá yẹn àwa jùlọ, ó kéré bí ọdún 5. Mo ti kọrin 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 tí mi tiẹ̀ ti gbẹ ìtàn tó ṣùpá mi ìrírí ájù pẹ̀lú nílùú mi làwọn ń gbà yẹn, àwọn tẹ́tí lálá orin. Jákòósé tó ń kọrin ní ọ̀gá wọn lèmi jẹ́ àwọn. Mo ti kọrin bíi 22 years kan tẹ̀tọ̀ lálà kan máa gbégbá ẹ̀mẹ̀sí Agége àbúrò mi ni tírí lẹ́dàkẹ́ tí rí ọmọ tó kéré ṣẹ̀ṣẹ̀ múra sí sẹ́nu ni.
Aláǹkéré.
Garaje sẹ́lúlà ó di àkọ́dírọ̀ kéésì.
Garaje.
Èmi rèé, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò tì mí.
Táwa lọ bá garaje gangan.
Èmi ló mọ̀ rèé.
Àìrọ̀.
Àwọn bí akọni tó ń jẹ ọ̀gbìn. Ọba garaje ooo, ọba garaje, garaje.
Kí ló ń jẹ́ garaje?
Má pa anybody ẹ wá lóhùn kọrin kan òun irọ́ ló ń pa. À ń kọrin bàbá lẹ́gbẹ̀ẹ́ jíǹde, anybody wa ń kọ. Ojú la ó fi sọ́rí, ẹnu la ó fi sọ̀rọ̀, etí la ó fi gbọ́, ẹsẹ̀ la ó fi rìn. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ lórí orin yẹn tó ní Ṣínà Àkànní báwo.
Ah, orin wo?
Ṣínà Àkànní, mo ti kọ ní ọkọ̀ sí record, mo ṣe 20 times lágbo káwọn tẹ̀tẹ̀ fi ṣe record. Orin ẹnìkan ni mo credit díẹ̀.
Àtàgbà tọmọdé kájọ máa gbẹ́tò yìí o.
Mo láǹfààní àti wà pẹ̀lú bàbá kan, ẹ̀gbọ́n mi kan, tí àwọn náà jẹ́ àgbà olórin nílẹ̀ Nàìjíríà nígbà kan, ṣùgbọ́n wọn ò kọrin mọ́ bẹ́ẹ̀ tí ẹ̀kọ́ mọ́ àwọn ìtẹ́kọ́ ń gbà yẹn. Ẹ fún wa lóhùn orin náà.
Mo dúpẹ́ fọ́ Ọlọ́run o, Àkànjí. Mo máa dúpẹ́ fọ́ Ọlọ́run o, ọba tó wà lẹ́yìn mi tó jẹ́ kí n máa wà láàyè. Mo dúpẹ́ fọ́ Ọlọ́run, Àkànjí. Mo máa dúpẹ́ fọ́ Ọlọ́run o, ọba tó wà lẹ́yìn mi tó jẹ́ kí n máa wà láàyè. Tipẹ́tipẹ́ ara mi o, tipẹ́tipẹ́ ara mi o, káàdì o, sátí àmọ́ni kò ní dójú ti gbogbo wa o. Aṣọpẹ́ fọlọ́run, Àkànjí, máa ṣọpẹ́ fọlọ́run, sátí àmọ́ni o kò ní dójú ti gbogbo wa.
Ìgbà wo lẹ̀yin bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tí?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba pé orin tá a kọ láti age of ọmọ 20 years ní Ìbàrà Omidá ni mo tẹ̀dó sí, ibẹ̀ ni wọ́n bí mi sí.
Ìbára Omidá.
Omidá, Abẹ́òkúta.
Ṣé bẹ́ẹ̀ lẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ fújì tí?
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ fújì mi.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Ṣé ẹ kọ lẹ́yìn èèyàn gbà yẹn ni àbí báwo ni?
Ní ìgbà tí mo wà ní primary school ní St Andrew Anglican Church ní Ìbàrà Abẹ́òkúta, a máa ń ṣe eré school, entertainment la máa ń ṣe ní school. Èmi ni máa ń kọrin kágo lójú aládùúgbò, wọ́n máa lé wa, ariwo ẹ̀ pọ̀ jù nìkan kìnìkan, aṣáà ń try láti máa manage ẹ̀. Gbàtà àmọ̀ kó lè díṣẹ́ àwọn akọ́ fi ṣe ẹ̀yẹ school ni o, entertainment school yẹn lèmi máa ń kọrin fún wa. Àwọn ọbẹ̀ ní kó wá kọrin, ọbẹ̀ ní kó wá kọrin. Láti bẹ̀rẹ̀ lọ bẹ̀ sí ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀tún yá lómìdá, ẹ̀gbọ́n wa kan ń jẹ́ olórin ní Ìbàrà Omidá yẹn, Ṣẹ̀ṣẹ̀ Màmọ̀rúfù ni wọ́n ń jẹ́. Wọ́n wá ní àwọn àti àwọn ẹ̀gbọ́n Ìjìrá Bonanza ni wọ́n jọ ń ṣe.
Ìjìrẹ́ Bonanza kan náà.
Yá, èmi wá, ẹ̀gbọ́n yẹn wá bá dájú mi pé, ah, Káyọ̀dé ń ṣe bí báyìí ní ẹ kó máa gbére fún wa. Ẹ̀gbọ́n yẹn ni mo bá gbére ní ọdún yẹn, age of bíi 18 years nígbà yẹn. Mo gbére pẹ̀lú ẹ̀gbọ́n yẹn bíi 2 years. Mọ̀rúfù Ṣẹ̀ṣẹ̀ máa.
Balẹ̀ yín wá dádúró tí?
Láti after 2 years yẹn, mo kàn ṣeré ọdún fún ẹ̀gbọ́n mi kan, ó fẹ́ ṣèkómọ. Ẹ̀gbọ́n mi yẹn ti kú sí, ọmọ tí wọ́n bí yẹn gbọ́dọ̀ wà ní 40, bóyá 46. Kazeem yá.
Ṣẹ́yìn lẹ ṣe kó mọ́ ẹ̀?
Mi ni mo ṣe kó mọ́ ẹ̀ lómídà.
Ṣé nǹkan tẹ̀ ń sọ ni pé ó ti tó bíi 45 years ẹ ti ṣiṣẹ́ orin?
Mo ṣe orin yẹn, ó tún tún báyìí lọ pàápàá. Age of 18 years tí mo ti kúrò ní tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin.
Ẹ̀dùn, ṣé lẹ́gbàá yàbí káàkiri?
Àní lábẹ́òkúta, kò sẹ́ni tí ò mọ ẹni tó ń sọ̀rọ̀ yìí.
So ẹ ṣáà bẹ̀rẹ̀ ìrìn àjò tí?
Mo bẹ̀rẹ̀ Tèmi, èmi ṣe tèmi ló bá ń ṣe.
Lè mú ṣe.
Mo play nu Olóṣà. After yẹn, orúkọ pọ̀ tí mi lè wá sórí torí gbogbo onímọ̀ ṣe yẹn ń gbà yẹn níṣẹ́ tá a máa ń gbà yẹn níṣẹ́ ẹrú ọwá.
Ẹ̀rọ wa.
Ẹrú ọwá dá mi mọ̀ dáadáa. Ẹ wọ́n dá mi mọ̀. Ẹ̀ tí wọ́n yàn ọ̀nà pàjá yìí náà, Babs dá mi mọ̀ dáadáa. Ẹ sọ orúkọ mi. Ibẹ̀ ni Báyọ̀ ti gba irinṣẹ́, mi náà ti gba irinṣẹ́. Àwọn táwọn àríwájú ni irú àwọn Ṣínà Àkànní náà. Ẹ̀gbọ́n wa ni wọ́n, àwọn wà lẹ́kọ̀ọ́. Time tẹ́gbọ̀n, time tí ẹ̀gbọ́n Ṣínà Àkànní máa grow, àdìsáláṣìlá lọ̀gá wọn. Àdìsáláṣìlá ẹ̀gbọ́n mi ń gbà yẹn, èmi náà kọ́ṣẹ́ ọwọ́. Mo lọ school, painter ni mo kọ́, spray painter, house painter lèmi ṣe. Ó dẹ̀ ń ṣiṣẹ́ orin lọ. Bọ̀dá Ṣínà Àkànní náà, àwọn náà ń ṣiṣẹ́ mechanic. Ọlọ́run tó ti fún wọn lẹ́bùn orin yẹn tó wà ní Mushin. Tá a bá lọ ṣeré ńgbà yẹn, Àwọn náà ti ń kọrin, wọ́n ti ń dàbí ẹ̀gbọ́n àdúgbò, àjọ ń pàdé kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Àwọn táwọn àríwájú ní irú àwọn ṣínà kan ní náà ṣe yín balẹ̀ fàpọ́nlé fún iṣẹ́ orin ẹ̀tọ́ lọ́ba kọ́ mọ́, ó ní láti là ń bẹ̀. Mọ̀rúfẹ́ bí o kò ń ṣe olórin tíyàn kan lè fọwọ́rọ́ náà, torí pé òun náà bẹ̀rẹ̀ láti ibìkan sí ibìkan. Ó kúrò lábẹ́òkúta nígbà tí gbogbo stress pọ̀ lọ sékòó, ó tún padà dé. Ìgbà tó dé, Ọlọ́run gbà fún náà. Gbogbo jump tèmi bá ṣe, Mọ̀rúfù máa ṣe tiẹ̀, máa ṣe tèmi. Àwa stay síbi, àwọn òkúrò nílùú nígbà táwa ti kúrò lẹ́kọ̀ọ́ padà sí ìgbà.
Ẹ̀yin òkú òní.
Àwọn òkú làwọn mi dá mi yẹn. Mo dẹ̀ ń ṣe káàkiri Abẹ́òkúta, gbogbo Ògùn State ni mo kọrin káàkiri. Mo dẹ̀ kọ́ lọ́lẹ̀ Yorùbá káàkiri. Tó bá lọ sí Ráìtòrò, tó bá sọ Ráìtòrò, ìlú Màlá, Ọlọ́ọ̀dá, Ìjàlẹ̀, Kẹsàn, Ṣàngó.
Orúkọ wo lẹ̀ ń jẹ́ ńgbà yẹn?
Káyọ̀dé Àkànjírọ̀ Kìísì, Gàràjé Sẹ́lúlà. Káyọ̀dé Àkànjírọ̀ Kìísì.
Garaje.
Èmi rèé, mo ò tó bẹ́ẹ̀, mo ò tì mí.
Táwa lọ bá garaje gangan.
Èmi gbogbo rèé.
Àìrọ̀.
Káyọ̀dé Àkànjí tó ń jẹ́ Kìísì, ọba gàràjé ooo, ọba gàràjé, gàràjé ooo.
Kí ló ń jẹ́ garaje?
Gàràjé ẹni bí wọ́n tó lè bùgà, wọ́n ní máa ń ṣakọ.
Ok, ó hàn nù wá, wọ́n sì hàn náà sí.
Mi mọ́mọ́ wọ́n ní mo jẹ́ skanati, wọ́n kọ́ ní bùgà.
Skanati kọ́, Kasnati ni.
Skanati, ok, Kasnati èlé your sugar tó máa pọ̀ jù.
My sugar, your sugar, wa sugar no go
your sugar, your sugar lọ oyin ńláńlá for life ló máa Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
So ẹ̀yin ni garaje.
Gàràjé Èkó yẹn, àwọn ọ̀n tẹ̀lé kòńtàǹgbà yẹn, àgùnṣe máa àgùnṣe mẹ́fà nígbà yẹn. Èmi máa sọ wọn fún yàn nígbà tí Ọlọ́run fọ̀run kẹ́tẹ́ kò yá àjà ni ọmọọṣẹ́ Kàbákà ni.
Wàsíù Àjàní Tẹ̀kóyè.
Máníjà Pàṣọ ń sin Balinga níjẹjà, èmi kọ́ni tó ń jẹjà. Ẹ̀gbọ́n sí Kàbàkà gbá Balinga létí. Balinga máa wò mí mo yín sọ̀rọ̀ yìí. Balinga máa wò mí, ọbẹ̀ ló sọ̀rọ̀, Rọ́kìnsì ló sọ̀rọ̀, ọ̀dà sí Kàbàkà Àjàní.
Mr MMD.
MD.
Microphone leader.
Tẹ́ṣẹ́ òye àtẹ̀ṣẹ́ record fún sí. Wọ́n gba létí, ó pẹ́ play, ó pẹ́ kó tó wọ stage, cover stage dájọ́ ń lò. Èmi ni mo face níwájú, àwọn wà lẹ́yìn mi. Àwọn dé ní to one, èmi ti play láti ọ̀sán aago 3, mo play di aago 12. Àmọ́ yẹn dé làwọn stop lọ kí wọn. Wọ́n yẹ kí wọn tán, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ eré. Ìgbà yẹn Ọlọ́run gbà fẹ́ gbọ̀n, Ọlọ́run tún máa gbà fún ọ jù báyìí lọ.
Àmín.
Ọlọ́run gbà fẹ́ gbọ̀n. Wọ́n yẹ dé báyìí, wọ́n ti lọ play alẹ́ ọ̀sán, wọ́n fẹ́ play alẹ́ mẹ́rin tó one náà bẹ̀rẹ̀ eré.
One òru.
Yes, wọ́n fẹ́ pẹ́, Balinga wá pẹ́. Bó ṣe fẹ́ gun stage, ẹ̀gbọ́n gbá létí, ó bọ́ sílẹ̀ padà. Wọn ò jẹ́ kó play ní kàlájọ wọn gbà yẹn, nínú ẹ̀lájọ máa ń lò nínú làwọn náà wọlé.
Ayé nínú ẹ̀.
Nínú ẹ̀ lẹ́nìbọ̀dì wájọ ra. Bọ́lẹ̀ stage, ó dẹ̀ bọ́lẹ̀ cover stage, ó bẹ́yìn bọ́lẹ̀. Èmi ni mo bọ́ lọ́wọ́ pé àlàyé máa wọ̀rí wá ní à wọ́n bẹ̀gbọ́n tí tó fi kọrin títí tí wọ́n fi ṣe play yẹn tán.
Play yẹn tán.
Kò lè gun stage.
Bọ̀tán parí ẹ̀ létà.
Wọ́n parí ẹ̀, ó padà sọ́dọ̀ wọn. Láfítà ẹ̀ ló ṣe mọ́ra pẹ̀lú Pasuma lábẹ́òkúta ń gbà yẹn. Mọ̀rọ́bù ṣẹ̀ṣẹ̀ máa tí Kàbàkà Àjàní, tí Kàbàkà Àkànjí, Òtòlù Lukman àti Bonanza, àwọn àti rárá mọ́nì kẹ́mi yẹ àwọn yẹn ló wà. Àwọn gbẹ̀yìn àwọn tí kò lábẹ́òkúta tó lọ ilẹ̀ Haúsá nígbà yẹn lábẹ́òkúta, àwọn tó ń jágbàlagbà ṣèbí ó ti di ara gbà yẹn, ṣèbí ó ti ara, ṣèbí ó ti dé náà, ṣèbí ó ti dé. Ìgbà tí mò ń gbarin iṣẹ́, tí mo bá gbarin iṣẹ́ ń jẹjà, Aláàjì Ṣẹ̀fà lọ́wọ́ máa gba first set, mo lè gba second set, mo lè gba first set kó ń gba second set. Àjọ wà papọ̀ ní olúkàlùkù wà ní ga ẹ̀ ní Ṣẹ̀fí wà ń ga ẹ̀ ní gbòòrè wọn ní àgọ́bà. Ẹni yóò ló wà lágọ́bà ń gbà yẹn.
Ẹni yóò.
Ẹni yóò àtẹ̀gbọ́n wa kọ́mìnira tó ti kú sí àwọn ló lọ́dìbẹ̀ yẹn mú. Ṣẹ̀fí ń bọ̀ lábẹ́ wọn pẹ̀lú wọn. Àkọlé olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mọ́fì ìbínú ti di àjọ wa, gbogbo àjọ ń ṣe papọ̀ pẹ̀lú Mọ̀rúfù Èbí ni ọ̀rẹ́ mi ni. Àjọ ń ṣe lágbolé eré ọdún, tó bá kọrin ládùúgbò ẹ̀ nígbà ẹ̀ lómídá mi ń gbà yẹn. Àwọn ẹ̀gbọ́n yẹn ló rẹ̀ nígbà táwa máa jáde lómídá pẹ̀lú wéré àti fújì tiwa. Àwọn ẹ̀gbọ́n yẹn, àwọn táwa tẹ̀lé ta gbèrú fún yẹn tí wọ́n ti lò, wọn ò mú níṣẹ́ mọ́. Gbogbo Bonanza ìjìyà lábẹ́òkúta ń gbà yẹn, bàbá ti mú lórí tó tóbi lóògùn state jù kan tó mẹ́ni bọ́dì, Bonanza náà máa kọ́ mú nínú fújì o. Tó rán bàbá ọmọ wúrà làwa mọ̀, bàbá ẹsẹ̀ àkàlà ìgbàdé ìjíǹdó, àwọn bàbá lẹ́gbàá máa lọ wòran wọn gbà yẹn, ń jẹjà wọn ní láfẹnwá kiri àsọmọ kékeré àwọn wò ń gbà yẹn nìyẹn. Anybody wà ní gà ni, kò sẹ́ni tó jọ gà nǹkan kan gbà yẹn, àwọn tá a mọ̀ lọ́gà nìyẹn.
So ẹ̀yin ṣe ìṣẹ́ máa yẹn lẹ ti kọ́kọ́ gbérin.
Ṣe máa mo gbé ní for 2 years pẹ̀lú wọn. After yẹn, mo bẹ̀rẹ̀ orin lómídà. Ọ̀rẹ́ mi kan náà wà lómídà ńgbà yẹn náà, Tájù Àrẹ̀mú Simbona, òun náà ṣeré tẹ̀lókè ilé.
Tájù Àrẹ̀mú.
Simbona, Tájù Prelude.
Prelude ẹ̀.
Ìyẹn olórin ni wọ́n, brọ́dà wa ni wọ́n, máa pọ́n wọn lé, ṣùgbọ́n onílù mi làwọn ń gbà yẹn, àwọn tẹ́tí lálá orin. Lùdù ni ẹ pé.
Ọdẹ o.
Onílù Bonanza ni nà. Bí o bá ti lọ ságbo tẹ́gbọ́ tí Bonanza bá ti lọ ságbo kankan, wọ́n máa lùlù fẹ́mi Káyọ̀dé ọbẹ̀ náà. Jákòsé tó ń kọrin, ẹ̀gbọ́n Núrù, A máa pọ́n wọn gbogbo wọn lé o torí ọjọ́ orí.
Núrù.
Mo nínú orin ọ̀gá wọn lè ní jẹ́ àwọn. Mo ti kọrin bíi 22 years kan tẹ̀tọ̀ lálàpọ̀ máa gbégbá wọn.
Pẹ̀lú bí mo ti kọrin, bí ó ti lò fún mi, kò ń ṣe 30 oh mẹ́, ó pọ̀ gan. Lákòóso operator mi làwọn. Ibi tíṣẹ́ tó ti ń gba irinṣẹ́ tèmi ń gbà lábẹ́òkúta, irinṣẹ́ mẹ́rin ló wà.
Ó yẹ ká wọn fún mi.
Àjàní.
Àjàní.
Bàbá Níyì.
Bàbá Níyì.
Bàbá tó wà ní bẹ̀rẹ̀ kòdó ẹ̀, bàbá tó wà ní ọ̀nà Ṣódẹkẹ́ yìí ní Tòkú, bàbá kan wà ní Tòkú mẹ́rin, gbàgbórúkọ ẹ̀.
Èwo ni kẹrin?
Ìkẹrin yẹn, Wàsíù ló dé gbẹ̀yìn yẹn, dé gbẹ̀yìn ni Wàsíù Jàyè.
Wàsíù Wésẹ̀.
Wésẹ̀. Ó dé gbẹ̀yìn. Gbọ́n táìmù tí iṣẹ́ da gangan lábẹ́òkúta, Àjàní, bàbá ẹ̀ máa dé.
Ẹ máa dé.
Yà lẹ́yìn bàbá ẹ̀ máa dé, bàbá Níyì. Lẹ́yìn bàbá Níyì, ó wá ká àwọn ọ̀nà tó kú yẹn, àwọn tó kù yẹn ẹgbẹ̀gbẹ̀.
Wọ́n ṣẹ̀ ń dé díẹ̀ díẹ̀.
Ẹgbẹ́ wọn ní irinṣẹ́ bí ẹyọ kan.
So, gbogbo bàtẹ́ wà lẹ́kọ̀ọ́ yẹn, kì í ṣe pé gbé pẹ̀ kan lọ ṣeré ń bẹ̀ padà ní?
Mo lọ ṣe mo lọ, mo gbé kó for 11 years mo fi wà ní.
Níbo lẹ gbé lẹ́kọ̀ọ́?
Mo gbé lébùté Mẹ́ta, mo dẹ̀ gbé nínú Ìkòyí, JAMB office lọ́ba ní gbé tí mo gbé nìyẹn.
Kí ló dé tẹ́ kó lábẹ́òkúta tẹ́ lọ gbé kó gangan?
Nígbà yẹn, iṣẹ́ orin yẹn, mummy mi gan ò like music. Kékeré mo ti ń ṣe, wọ́n yẹn fún mi léré, mummy mi ò like ẹ̀. A máa níṣẹ́, wọ́n máa pààyàn, wọ́n máa pààyàn, wọ́n máa ń pa wọ́n o.
Eh?
Láti àkókò ẹ̀jẹ̀ ìgbà yẹn, àbúrò wa kan náà ń kọ orin Ilẹ̀ Fàdákà.
Ilẹ̀.
Ah, ọmọ yẹn ṣú ọ̀gàn pàṣẹ tí kò copy pàṣẹ people tí ò mọ orin, wọ́n máa sọ nǹkan tó bá ń wù wọ́n. Ọlọ́run fún lẹ́bù ẹ̀ wá ní pàṣẹ òrí rí, kò rí pàṣẹ òrí nà. Tí n bá kọrin play tán, máa gbéra kí fábúrò mi gbà ẹ̀ máa kọrin. Ọlọ́run dẹ̀ gbà á fún ọmọ ẹlẹ́ran ni nà. Àwọn súlẹ̀ àpèké ṣì kéré, wọn ti bẹ̀rẹ̀ orin rárá rárá, wọn kéré. Landoma àmì tiẹ̀, Landoma ẹni tó wà ládùúgbò tí wọ́n ń gbà yẹn ni Kàbóbó director, ibi tí Landoma ń gbé, Santoma wà ń gbà yẹn. Àjọ wà ní ẹmọ kí ọjọ́ máa gbé àdúgbò sádùúgbò ni, kò sọ́gà alábẹ́òkúta àwọn mẹ́ta ta sọ yẹn lọ. Ìgbà tó yá, Abẹ́òkúta, Kàbákà Àjàní, wọ́n kúrò Abẹ́òkúta lọ sí Kóńkó, Kàbákà Àkànjì àti Bonanza. Bonanza gan lábẹ́òkúta bá ní ká mọ́gà pátápátá, Bonanza ni ìkùsẹ́ tó bá.
Èjìrẹ́ Bonanza.
Èjì rẹ ní o, ẹ̀gbọ́n tí wà nìyẹn, àjọjọ́ mọ̀ bára ni. Ó máa kó níṣẹ́ tó bá lò, níṣẹ́ tó bá lò, tí ó bá lọ play offset, tó máa ń kí lọ lò. Tó lẹ́yìn àwọn yẹn, àwọn Vasco da Gama làwọn máa rí. Ṣe lórí Irú àwọn tá a máa ń rí bíi bàbá lágbàlagbà olórin nìyẹn, fújì kọ.
Vasco kọ fújì? Bíi bàbá.
Bọ̀dá Ramoni Kẹ́mi yẹ olùgbà rẹpẹtẹ kọ́ ló ń gbà fún wa, wọ́n ti kú òlu yìí. Ìgbà yẹn, àwọn yẹn ti kó Abẹ́òkúta tó lọ ilẹ̀ Haúsá. Wọ́n fẹ́ kọrin nígbà yẹn, wọ́n máa lọ gbàwé ní local government ni. Aké máa gbàwé, bàbá Dáre Gbọ́láhàn, wọ́n ti kú sí àwọn yẹn, wọn ò tí ì di chairman Aké gbà yẹn. Ẹni tó di chairman yẹn, mi ní rántí. Ayé ọ̀nà bá ń jọ Bísí ọ̀nà bá ń jọ gbogbo ẹ̀, ìgbà títí ṣeré nìyẹn. Ọyẹ ọ̀nà bá ń jọ síbẹ̀, bàbá Ọ̀ṣọ́bọ̀ tí ṣe gómìnà gbà yẹn. Ayé ọ̀nà bá ń jọ ni tí ń kọ ẹ̀kọ́ tó ṣe pàápàá.
Ok, gbogbo bàtẹ́ wa ń kọrin yẹn, yàtọ̀ síbẹ̀ lẹ́ẹ̀ lọ sáwọn gbogbo ilẹ̀ Yorùbá nǹkan kan yẹn, àwọn olórin wo lẹ ti jọ bá pàdé rí?
Olórin tó pọ̀ lábẹ́òkúta gbà yẹn, tá a bá ní ká ká wọn ní Abẹ́òkúta, ètò máa fi máa proof ara wa pé èèyàn máa mọ̀yàn, ìjọba àbí state máa mọ̀yàn. Àwọn tó ń ṣe àdìrẹ carnival lógùn State wọ́n tó pẹ́ anybody ní first person tí mo kọ́ ń kọrin fún wọn nínú Ògùn Òjò. Mo ti kọrin first, mo ti kọrin fún wọn bíi ọdún 4 3. Ọ̀rẹ́ mi ni Fásulé. Fásulé ń gbà yẹn, ó sì ń ṣe ọmọọṣẹ́ fáwọn Malian boy. Tèmi bá kọrin tán, màá gbàgbé Fásulé, òun tí òun náà ti gbọ́dọ̀ dúró ńgbà. Tèmi bá kọrin tán, wọ́n máa ní ọ̀rẹ́ mi fẹ́ sọ̀rọ̀, Mákindé Fásulé ọ̀rẹ́ mi ẹ̀. Àwọn tó ń tẹ̀lé tó bá palẹ́ lọ́wọ́ àfọ̀rún kẹwọn. Àwọn ẹgbẹ́ wa ní àfikún pè mí, wọ́n tó máa polówó mi lókùjọ́ 6 jọ́ 8. Rockinson, Rockinson, Rockinson ló máa kọrin. Mo ti kọrin bí ẹ̀ márùn-ún. Wọ́n wá gbé ẹnìkan wá láti Owó Dé, Màláìkà tó ń súnì kan ló ń jẹ́ Màláìkà o. Màláìkà Owó Dé gangan gan lájọ máa ń ṣe nígbà tó di pé mo ti pílè márùn-ún, wọ́n máa pè mí àti ẹ̀ papọ̀. Owó Dé ni Màláìkà ń gbé, mo jẹ́ Màláìkà Owó Dé, Owó Dé Ẹ̀gbá, Owó Dé Yewa ló stéèsì ó sì wà àti ẹ̀. Wọ́n sọ pé wọ́n kì í sá ní àkáòdé ní ẹ̀, àjọ máa ń ṣe àdìrẹ kan nígbà yẹn. Lẹ́yìn yẹn, àwọn olórin ṣẹ̀ṣẹ̀ wá ń flow láti ṣe lọ.
Ẹ ṣe record rárá?
Ah, record kẹ, live lásán la ṣe o. Record kẹ, ẹni bá lágbára gbà yẹn nìyẹn. Iṣẹ́ tí mo fẹ́ kí yàn ṣe tẹ́ pé àwọn ò believe lórí pé kúrú bẹ́ wà, àwọn believe agídí pé tàbá ti wà pa pẹ̀lẹ́ ní tiẹ̀ ní tiẹ̀ fẹ́ kọrin yẹn tó.
Musiliu Àdìsá Tùsàǹbọ̀ ńkọ́?
Ah, Tùsàǹbọ̀ wà ńgbà yẹn o. Ìrántí àti sọ, Tùsàǹbọ̀ ti wà ní ọ̀dọ̀ tẹ̀ ládàá tó ń bẹ̀ yẹn, tó ti ń ṣe normal normal, tó ti wà. Tùsàǹbọ̀ wà ń bẹ̀ ńgbà yẹn. Wọ́n ní Àkànmú ọ̀rẹ́ mi ní àjọ wà gbogbo orí àdúgbò tiẹ̀ níta mọ́rìn. Tamọ́rìn lòun dì mú. Nílé àbúrò tèmi ni òun wà pẹ̀lú Mọ̀lúfù Ebi, òun tiẹ̀ ti kọ́ nígbà tí mi ṣe orin. Fún onírúkẹ́ òun náà mọ àbúrò mi ni wọ́n ọ̀gá ní ìsìn, wọ́n ti dọ̀gá ń sìn.
Ẹ wá ṣe record rárá?
Àti record o.
Bí iṣẹ́ orin ṣe dùn tó yìí, bẹ́ẹ̀ ṣe lẹ́lẹ́bùn orin tó yìí, nǹkan kan yìí, kí ló wá gbé yín kó ń diṣẹ́ yìí?
Ṣẹ́ríṣẹ́ yìí, ìwọ tó bá ti kó o léèyàn tó lè kú fún ẹ, àbí kó o gbà pé do or die, o ò lè go fara.
Ẹ kò lè gbọ́ fara. Ẹ̀gbá yìí burú díẹ̀. Nígbà tí mo ṣeré yẹn, tó bá ṣe nǹkan lómi dáńgbà yẹn, àbí tí bá ti play ìjọ kejì, ọlọ́pàá máa wà ní. Èmi àmọ́ ó lé àmì tó jà o. Ó ṣẹlẹ̀ sọ́lá ti ṣe fàlàó náà, bí tó bá kọ nígbà yẹn kọ́ńkọ́ọ̀dù wọn ní kinní kankan tí yóò mọ̀ ń pa ẹ̀. Ọlọ́wọ́n yẹn kárí tí ìyá mi mọ́ mi dẹ̀ ń gbọ́, mọ́ mi ló máa wá station. Mo ní orí ìwé wo ló ń kọ yìí? Kí ló dé? Bá ní kó lọ kọ́ṣẹ́ o lọ léwe mọ́. Kí ló dé tó wà? JS1 mo ti kúrò school, primary school sítádù mo ti jáde, Anglican ni mo lọ, mo ti kúrò, mo ti àti di pátá ṣe gbogbo ẹ̀. Ìgbà àkọọ́lẹ̀ olúkálùkù kúrò jẹ̀lẹ̀ tà sí wọ́n lọ fún mi sẹ́nu iṣẹ́, ẹnu iṣẹ́ náà àtúnṣá kúrò, àtúpadà, aṣáà ṣe gbogbo ẹ̀ tó yẹ pé aṣáàdùpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé ní pé.
So torí pé kò wá séèyàn lẹ ṣe fóun díṣẹ́ fún.
Yes, má lọ play káàkiri, ọlọ́pàá ni. Nǹkan tí a mọ̀ jẹ́ rárá ni o, à lo 3 days. Owó tá a bá pa, wọ́n tó máa wó okun láti change tá a bá torí gbà yẹn náà bá fẹ́ pè é léré, owó tó ń mú wá gbà yẹn, ₦3, ₦4, ₦30 àti gbà ní iṣẹ́. Owó aṣọ ṣàpọ̀n la máa rà gbà yẹn, aṣọ ṣàpọ̀n Bá ti ra la máa wọ̀ lọ, owó tá a gbà nìyẹn.
Aṣọ yíbò yẹn.
Owó tá a bá pa la máa pín pẹ̀lú àwọn boys wa. Ètò bá kàn mí jọ yẹn, ó yá kí n tiẹ̀ lọ sùn lé báyìí, ló máa di pé wọ́n dé o. Wọ́n mi ló tún máa fowó kun láti gba béèlì àwọn ọmọ tó kó iṣẹ́ wa nìyẹn.
Ẹ bọ̀ táwọn tó wá ń ṣe ń kọ́, báwo làwọn ṣe wá?
Rí Abẹ́òkúta wa yìí, ó dà ń pé ìlú ti yàtọ̀, ìlú ti yàtọ̀. Ẹnìkan ò rẹ́ nìkan, wọ́n bá nìkan ṣe nìkan, irọ́ náà ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìkan ṣe nìkan lẹ́gbàá yìí o, àfẹ́mi ni tí ọba bá kó ọba kan ò lè jẹ. Nígbà tó yẹ pé mo ta bá ṣàdúrà ní ṣọ́ọ̀ṣì àti mọ́sálásí, tá a máa gbọ́ pé ó lọ báyìí, ó lọ báyìí, tó bá lọ báyìí ló mọ ibi tó ń lọ.
Tó lọ báyìí báwo?
Ẹ gbàgbé kò go fara kí wọ́n náà ṣe nípa ṣe àmì ìdẹ̀lẹ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ àbí wọ́n bá ní kó lọ wọnú nǹkan kan.
Bíi
Ó léèyàn kan lẹ́yìn tó ń ṣe báyìí báyìí, àwọn ò ní lọ́nu kankan, ẹni láti jọ ẹ́. Ẹgbẹ́ àwọn tó kọrin lẹ́gbàá, àwọn go fara.
Sá.
Ẹ nà àwọn go fara. Àwọn rìn gan. Alájì náà máa, alájì náà wò mí ṣe Ọlọ́run ti gba òun ṣẹ́ fi kò sùn, alájì ò sùn náà, àbí kó dúró dáadáa.
Dúró dáadáa lọ́nà wo?
Tóhùn ẹ bá dùn, tó bá ní kò dùn létí ẹ̀ ń kọ ohun tó dùn táyé ń gbọ́ sí, oyè ń sìn, ohun tó dùn táyé ń jó, táyé ń gbọ́ lágbo, tó dẹ̀ ṣe record tó lẹ́wà níbi kọ̀ọ̀kan tó di kọ̀ọ̀, kí ló kọ yìí, ọ̀dẹ̀ ń pòṣì orí kan là ń gbọ́ sí lọ́dọ̀ Ọlọ́run á máa tara tí gbé àwọn èèyàn jáde lágbára Kristi ọba ògo. Wọ́n tẹ́ wá ti dáwọ́lé, ṣúgà lórúkọ ẹ̀, ṣúgà ìmọ̀ máa rù ẹ̀, ṣúgà ò ṣe é bínú sí, igun mẹ́rin lónìí. Wọ́n tí wọ́n fẹ́ kú, igun mẹ́rin ayé ló wà, Ọlọ́run ti fi ẹ́ sọ.
Ẹ ṣe ká sọ pé àwọn ọmọ kan ń bọ̀ ń sìn tó jẹ́ pé àwọn náà iṣẹ́ yìí wù wọ́n.
Yàrá àwọn yẹn, social media ti wà ń ta, Ọlọ́run ti jẹ́ kí irun yín wà láti gbé wọn yẹn, ìyẹn ti bògùn jẹ́, ó ti bà ògùn jẹ́.
Kí ló bògùn jẹ́?
Social media tẹ ṣe nǹkan tẹ̀ ń ṣe fún wa yìí ti bògùn jẹ́. Nígbà yẹn, ẹ̀rọ tó ń kọrin tẹ́ pè é mi sì, mo ti kọrin gbẹ̀yìn sí níbi 25 years, 30 years ago. Mo kàn fẹ́ nu mi sọ̀rọ̀ tó wù mí. Àwọn tó wá ń kọ́ tó mú iṣẹ́ gangan gangan, tẹ bá pè wọ́n jẹ́ pé ẹ máa gbọ́ voice yẹ, ẹ máa rí nǹkan tó máa sọ, ẹ rò pé ó máa chance yín láti ní kẹ promote ẹ. Nígbà yẹn, kó máa kọ́ lágbolé ẹ̀, ṣó máa rí máìkì gbà ní wọ́n gbére fún mi. Ọmọ mi ní ok, ẹ wọ́n ṣíbọ̀.
Ṣíbọ̀.
Ṣíbọ̀, ah, ọmọ ó máa ga báyìí.
Tó wà ń sábò yẹn.
Ó máa ga gan.
Ọwọ́ ẹ̀ ń try.
Ìdúró Ògùn State, kó bá mi náwó fún kọ́wọ́ ẹ̀ náà lọ, a dẹ̀ máa náwó ẹ̀ àní dúró. Ṣìmí wà ń bẹ̀, ó ní lọ́wọ́, Ọlọ́run ló fún Ó ṣeré Èkó lábẹ́òkúta.
Ṣíbọ̀. Wàláì.
Eré Èkó ló ń ṣe ń bí o, àwọn tàbẹ́òkúta ń ṣe Abẹ́òkúta ni.
Ẹni tí Ọlọ́run fi rán yàtọ̀ sí kẹni tó ń wà kiri. Wọ́n ń wá àwọn ohun ọ̀rí, wọ́n fẹ́ fúnra wọn wọbẹ̀. Ẹ̀gbọ́n mi ibi tí lékelèké o, lékelèké o, gbé tí ń fọṣọ ẹ o.
Orin tí Ṣíbọ̀ yìí máa kọ fún orin Èkó ló ń iṣẹ́ Èkó ló ń ṣe, Ọlọ́run ló fún lẹ́bùn Èkó lọ gbénú Èkó náà, ẹ̀gbọ́n bí wọ́n bẹ sí sábò náà, ọmọ mi ni ẹ̀kọ́ tó ṣe èmi ní ṣe alẹ́ tó máa ṣe èmi tó máa bọ̀ fọ́dún tó máa wà yìí. Gbẹ̀ngà Àdìsá náà, ọmọ mi ni.
Gbẹ̀ngà Àdìsá.
Yes.
Màlá Ẹ̀gbá.
Màlá Ẹ̀gbá kò rẹ́ni sponsor record one studio ta filẹ̀ ta stop láti bí oṣù 11.
Ẹ́?
Yeah, Gbẹ̀ngà kó máa gbọ́ mi náà, èlí tù ní Gbẹ̀ngà fẹ́ ṣe àti ṣiṣẹ́ Gbẹ̀ngà tán tó ń mix ẹ̀, ẹni tó máa pro àwọn tó máa tẹ piano wá látẹ̀kọ̀ ní Gbẹ̀ngà fi àní sọ lórí iṣẹ́ yìí tó máa ń wo àwọn gbọ́. Owó record ẹ̀ ti ṣe tán, orin tó kọ́ pọ̀ gan, tọ́gẹ̀ ẹ̀ bá tí màláìka bá gbọ́, ó máa dì í mú pé bolo ta ló ṣe orin yìí fún ẹ. Àwọn ìlú wọn tẹ wọ́n fún ní àtòrò àtòrò tó tóbi. Abẹ́òkúta, àwọn olórin pọ̀ tó ti dé, àwọn tí mi ò rí rí ni ó dé. Torí nígbà tá à ń sọ yìí ní gbogbo ìgbórè mágọ̀ ọba tó yẹ yín, àyíṣẹ́ fàlàwò ó dúró nù ga ẹ̀, ẹni yó ó dúró nù ga ẹ̀. Ọ̀rẹ́ mi tajọ jẹ́ pàdé ńgbà yẹn, òun náà pè ní bàbá kékeré, ìyẹn wà ń jáyè. Ẹ wá gbẹ́rù kọ ẹnìkan gbórè ń bẹ yẹn, ìyànjẹ ọlọ́gọ̀ gbórè, gbogbo ìgbórè kò sẹ́ni tó tó bẹ́ẹ̀. Orin pọ̀ jù, àjọ wà ń gbà yẹn.
Bí ẹ ṣe wá ní ẹni tó lè back yín ló jẹ́ kẹ́ ẹ kó ń diṣẹ́ ọ̀nà.
Ìgbà tí àkọọ́lẹ̀ bá ti sọ pé ibi tó máa gbà nílé yìí, tá a bá ṣe é ṣe náà, àwọn kan ń ṣe ní iṣẹ́ orin sí, wọ́n wà ní owó dé mẹ́yẹn, bàbá kan wà ní owó dé mẹ́yẹn, ó talẹ̀ ẹ̀sùn.
Mo ti kọrin, mo ti ṣe, mo ti kọrin bí ọdún 8 kó tó bẹ̀rẹ̀ rárá. Mo ti kọrin bí ọdún 9. Ojú la ó fi ṣọ́rí, ẹnu la ó fi sọ̀rọ̀, etí la ó fi gbọ́, ẹsẹ̀ la ó fi rìn. Ìsásùn ńlá ni mo fi rò bọ́ mi, ayé ẹ má pa mí dànù, ẹ̀jẹ̀ ń jẹ́. Àbálẹ́gbà ló lórí yẹn tó ní sínú àkànní báwo.
Ah, orin wo?
Ẹ̀gbọ́n olórin o, ẹ̀gbọ́n olórin o.
Ẹ tún kọ. Ẹ tún kọ, ẹ tún kọ, ẹ tún kọ.
Etí la ó fi gbọ́, ẹsẹ̀ la ó fi rìn náà, ojú la ó fi rí, ẹnu la ó fi sọ̀gọ̀. Ìsásùn ńlá ni mo fi rò bọ́ mi akànjí, iye má pa mí dànù, ẹ̀jẹ̀ ń jẹ́. Ọ̀rẹ́ tó ń jẹ pé tó jìyà lọ́dọ̀ mi, tó dẹ̀ bọ́ sí kọ̀rọ̀ tó kórí mi ìlà ìdá ìṣù láàlú ni máa bẹ̀ lọ́wọ́ sí, ó sì máa ń ṣe. Orin tá à ń kọ, gbogbo wa, all of them, daddy mi ló kó record fún mi, record turntable kéékèèké lèmi máa ń gbọ́ àti mo bẹ̀rẹ̀ orin mi. Àwọn cartridge tó máa fi sínú ẹ̀, daddy mi ló kó fún mi, mo máa fi kọrin. Ọ̀rọ̀ àṣírí àkànní, mo ti kọrin tó kọ sí record. Ọ̀gá wa ni wọ́n, ẹ̀gbọ́n wa ni wọ́n. Mo ti kọ́ kò ń ṣe 20 times lágbo káwọn tẹ̀tẹ̀ fi ṣe record. Bàbá ẹlẹ́gbàá lórin tá à ń kọ, ìṣúná àlù tá à ń kọ yìí, orin tá à ń kọ, anybody tó ń kọrin sí ṣẹ́ni kí ni kan tí mo believe ní olórin sí ni pé orin ẹnìkan ni mo credit díẹ̀. Pàṣọ dádúró tiẹ̀ nítùgbà ẹ̀tọ́ lóun lónìí, ó mú wa lọ́hùn fún Òṣùpá, ọmọ Òṣùpá yẹn, gbogbo creative tó ń create yẹn mi ò rí. Ẹ wo níta fi ju ẹ mẹ́ta máa sọ̀rọ̀ ọjọ́ orí àwa jùlọ, ó kéré bí ọdún 5. Mo ti kọrin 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 tí mi tiẹ̀ ti gbọ́ ìtàn Òṣùpá. Ọ̀gá tiẹ̀ tó wà níbi tó ń gbé ládùúgbò Ọlájégúnlẹ̀, mo mọ̀ ọ́nà mi ìrírí nígbà tí máa gbórin ẹ̀ tó kíní kan pólì Ìbàdàn tí máa gbọ́, mo ní àtàlélẹ́ yìí, orí tó kọ yẹn pọ̀ jù. Bàbá tó kù ṣé ń gbọ́ Barrister, bàbá orin ni wọ́n, ṣùgbọ́n bàbá sọ pé òun kó ogun orin pọ̀ ni. Wọ́n kó orin pọ̀ ní o. Ọmọ Òṣùpá yẹn ò kó orin pọ̀ o, ibi tó ti rí orin mi ò mọ̀. Òun náà ni mo rí náà mú Thunder. Pàṣọ tùgbà tiẹ̀ náà kò ṣáà tùgbà àbí wọ́n ta tùgbà ni wọn ò tá nà. Pàṣọ náà jókòó akọ̀gbọ̀n mi sọ ẹ̀fínsì kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀, wá sọ́dọ̀ orin, kúrò bẹ́ẹ̀, kúrò bẹ́ẹ̀, wọ́n máa lùlù sí, ó máa dùn. Ìyẹn náà ń pè lórin. Wọ́n ẹlẹ́yìn lórin tó kù má pa anybody ẹ̀ wá lóhùn kọrin kan, òun irọ́ ló ń pa. À ń kọrin bàbá lẹ́gbẹ̀ẹ́ jíǹdó, anybody wa ń kọ, àwọn máa fẹ̀mí sì sí ni. Ah, no, no, no. Lẹ́yìn àwọn Òṣùpá àti Pàṣọ, wọ́n tó create orin wọn tẹ́ pé kò jórin tá a ti gbọ́ rí, tá a ti gbọ́ tẹ́ pé tó gbà ni àti Òṣùpá, orin tó ń kọ yẹn bí dandan kó àdá mi gbọ́ rí. Àwọn sẹ́lìlì Òṣùpá fi ń kọrin, kò ń ṣe fújì, ó fi ń kọ fújì. Wọ́n nìyẹn. Pàṣọ tùgbà tí Pàṣọ ń kọ kò mú wá sọ̀rọ̀ anybody, òun ló ní ọ̀tọ̀ nìyẹn. Òbésèrè àṣàkáṣà òun ló ní òun náà ń kọrin, ṣùgbọ́n orin òun náà mọ̀ pé Babalẹ́gbà Jíǹdó Ẹ̀sàkà ó dẹ̀ mú tiẹ̀, Alájì mú tiẹ̀ náà sí. Kọ́rẹ́nsì àbúrò wa, orin tó máa kọ, ó bá ti mú táyé kọrin tiẹ̀, ṣùgbọ́n nígbà tó rèé ó ti change orin, ṣùgbọ́n tẹ́lẹ̀ nígbà tó máa jáde yẹn.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Mú táyé kọrin tiẹ̀, ṣùgbọ́n nígbà tó rèé ó ti change orin, ṣùgbọ́n tẹ́lẹ̀ nígbà tó máa jáde yẹn, orin ọmọ mi kan wà mẹ́ẹ̀ dí olú potato, orin àbúrò mi tó wà lágége MSc, ẹ pè MSc, ẹ̀gbọ́n tiẹ̀ ló wà lọ́dọ̀ tèmi, ọmọ mi lẹ̀ MSc, ó lùlù fún Sàràwá tèmi ti ń kọrin. MSc Agége àbúrò mi ni o. MSc Agége àbúrò mi ni. Tírí lẹ́dàkẹ́ tí rí ọmọ tó kéré yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ọmọ mi ní ló wà lóyìnbó ń sìn tó bá bẹ̀rẹ̀ tàbí láwọn fáìtà ọmọ lọ́dọ̀ mi á bá mi ṣeré, ìyẹn ṣẹ̀ṣẹ̀ múra sí sẹ́nu ni. Ṣé kọ́lọ́hún má dára padà. Kàbákà Àjàní, tá bá púrúfù àwọn tó ti jáde, Aláàjì Ṣẹ̀fíù gan mọ̀ pé Kàbákà ẹ̀gbọ́n òun, ọ̀gá òun. Ah, no, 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 Ṣẹ̀fíù Aláàjì mọ̀ náà. Ọlọ́run tó wá gbé Ṣẹ̀fíù Sókè kò ní wá ìlágbára Kristi.
Àmín.
Ṣùgbọ́n èèyàn tó ti ṣáájú wa, tó ti ga jù wa lọ, Ṣínà Àkànní, Kàbákà Jàní, Kàbákà Àkànjì, Bonanza, àwọn bọ́dà wa nìyẹn lẹ́gbàá. Olúfẹ́bí náà ó gbìyànjú, ó lórin tí ẹ̀wọ̀n ọba, ṣùgbọ́n òun náà ní kò ní create rẹpẹtẹ. Òun náà máa mú àjàso àjàrọ̀, ó máa mèsì ẹ̀pọ̀.
So ìgbà wo lẹ ti wá fi ṣe fújì lẹ̀?
Mo ti filẹ̀ ń sìn ẹ̀wọ̀n, ó kéré jù, a gbọ́dọ̀ ti mú bí 27 years.
27.
Tí mi ti débi orin mọ́ rárá.
Bóyá 1998 lẹ́ ń sọ yẹn.
Tí mo ti forin tí mi tẹ̀ dé orin rárá. Mo tún kọ́ láàrin méjì kan, wọ́n tún force mi ṣe àwọn record kan láàrin bíi after yẹn bíi ọdún 3. Mo tún ṣe lọ ṣe lọ, àwọn tó fẹ́ mi máa ń fagídí sí àfi ṣáwà. Mo lọ sí Gabon lọ kọrin náà, mo lọ kódò fún wa lọ kọrin náà. Oṣù méjì méjì ni mo dẹ̀ lò ń bẹ̀. You understand? Àwọn kan wà láàrò, Gàfárì láàrò. Gàfárì láàrò yẹn, tí mo bá ti fẹ́ play nínú ọdún ẹ̀yìn nínú láàrò, wọ́n máa ń fún mi láàyè nínú láàrò ni. Èmi ní jẹ́ wà nínú láàrò. Gàfárì lórin láàrò tó stand lọ́ba Musa Araba.
Gafar.
Gàfárì Àdìsá. Ọ̀rẹ́ mi nìyẹn. Tí mo bá lọ kọrin láàrò, bá ti wọ mi, wọ́n ní, "Ah, àwọn ọmọ ìlú ti dé." Kọ́lọ́ ń gbà fún wa. Iṣẹ́ tá a ṣe yìí náà, ó wù wá ká ṣiṣẹ́ orin. Orin dùn gan, iṣẹ́ orin da gan. Wọ́n á jẹ́ kó expose, wọ́n ti expose, wọ́n á lè ṣe normal normal normal. Ṣùgbọ́n people tí ó fẹ́ kó expose pọ̀. Àwọn òde máa ń pọ̀ nǹkan wọn lé ń bí báyìí lábẹ́òkúta yẹn, ń pọ̀ nǹkan yín lé ń bí Abẹ́òkúta wa. Àwọn ọmọ kékeré tó ti jáde, aláìṣẹ́ fàlà ò ti ṣe dáadáa sí ń ṣe dáadáa, bó ti ń kó wọn mọ́ra, wọ́n ti jọ ń ṣe, wọ́n ti jọ ń ṣe, wọ́n ti jọ ń ṣe. But kó tún gbé wọn jù bẹ́ẹ̀ lọ, bí pàṣẹ ṣe ń ṣe, tó ń fà wọn, tó máa wá force wọn, táyọ̀ òfin ní sọ̀yàn lẹ́nu pé bákan nìkan Ọlọ́run ti gbé Ghana alájì. Àtòrí iṣẹ́ orin náà láti dé orí iṣẹ́ ilẹ̀.
Láti bí 20 something years ẹ̀ ńlẹ̀ tí wàá wà ń diṣẹ́ ilẹ̀.
Iṣẹ́ ilẹ̀ mi sì, mo ti pé 23 years náà.
Kí lorúkọ company yìí?
Orúkọ mi ni KKK Property, KKK Property Ọ̀bẹ̀làwọ̀. Àti wá sọ di K Best Property Limited 1010. Bàtà wa nǹkan yẹn, ó le gan, torí eré tó máa pè wá, ẹni tó fẹ́ pè wá lérè gan olówó tó pọ̀ lọ́wọ́, àfẹ́ gba níṣẹ́ ńlá, á ní 3,000, ₦3 lòún ní o, ₦3 kì, àfẹ́ gba níṣẹ́ ₦4, 4 5. Tó bá gba níṣẹ́ ńgbà yẹn, ẹ̀gbọ́n Ṣámú níjẹ̀jà àbúrò bàbá níyì, wọ́n máa ní ọbẹ̀ ti gba one, iṣẹ́ fún gba two. Àjà nínú iṣẹ́ máa ní wọ́n yọ slave mi fún mi, wọ́n yọ slave mi fún anybody, gbé slave mi sílẹ̀ jà tí mo ti sanwó fún ọ̀gbẹ́ni àjà ni. But iṣẹ́ tó dájú táwa ń lò nìyẹn, táwa fi ń boost nígbà yẹn, tó fi ń pè wá. Àwọn èèyàn gidi mọ̀ pé decent ló mi dá. Àwọn máa ń ṣe tán, a máa múra wọ stage, a máa ṣakọ, wọ́n fi ń pè mí ní Káyọ̀dé Rockinson garaje cellular. Ó ti yẹ yín, gbogbo gba yẹn, kò sẹ́ni tó rìn ju àwọn ẹ̀gbọ́n wa mẹ́ta tá kà yẹn lọ, tó kálukú wà ní gà gà gà. But later, a bẹ̀ sí move forward, à ń lọ síwájú, à ń lọ síwájú, à ń lọ síwájú, à ń ga. Ṣùgbọ́n Ọlọ́run ò kọ́ṣẹ́ yẹn mọ́ wa náà ni, ẹnìkan kò ṣẹ́ nìkan. But àwọn òbí tí wọ́n ti support, àwọn tó wọ́n rè ń sìn, àwọn òbí wọn ti support wọn láti move forward. I get?
Ó yé mi sir.
Tó ń tẹ́lẹ̀ bá kọ́ orin yìí náà, pé bóyá gbìyànjú tó bá lọ kọ́ṣẹ́ orin, ò lè kọ́, ò lè fi là, ó máa ṣe lẹ́gbẹ̀gbẹ̀ ni. Yes, nígbà kan ni màá ní èmi ní Káyọ̀dé tó ń jẹ́ ọ̀gbìn bàbá Túnlá o, Káyọ̀dé olórin bàbá Túnlá, bàbá Túnlá o, bàbá Yẹ́mi sí Káyọ̀dé olórin o, bàbá Túnlá o, èmi ní Káyọ̀dé olórin bàbá Túnlá, bàbá Túnlá o, bàbá Yẹ́mi sí Káyọ̀dé olórin, orí ẹ̀ máa jẹ́ ṣìwàwù o, sáǹtì àmọ́ ni máa jẹ́, máa jẹ́, máa jẹ́ ṣìwàwù o. Èèyàn ṣúgà oyin ló máa ń jẹ́ sàǹtì lẹ́lẹ́ Káyọ̀dé olóyin, orí ẹ̀ máa jẹ́ òṣìwàwù o, sáǹtì àmọ́ ni máa jẹ́ òṣìwàwù ṣá, máa jẹ́ òṣìwàwù o. Ọmọdé tó jẹ́ ìsúlẹ̀ ẹ̀dá mi máa jẹ́, máa jẹ́ òṣìwàwù o, sáǹtì àmọ́ ni máa jẹ́ òṣìwàwù o, omele súlẹ̀ máa jẹ́ òṣìwàwù o. Èmi ní Káyọ̀dé olórin rọ̀kí ó, èmi ní Káyọ̀dé olórin rọ̀kí á, rọ̀kí ó. Tí wọ́n ti lé ara mi kò tí lé ara o, tilẹ̀kùn tilẹ̀kùn kò ní tilẹ̀kùn ọjà, ọ̀tọ̀ gẹ̀dẹ̀ bá gbé kan ló fi ń gbáre àríkí àríyọ̀ ní tọmọ. Èmi lọ́ba gbogbo wọn, lọ́ba gbogbo wọn, èmi gàràjì tó ń jẹ́ rọ̀kìnsìn lọ́ba gbogbo wọn o. Súlẹ̀ orí ẹ̀ máa jẹ́ òṣìwàwù o.
Ẹlẹ́dàá wa máa jẹ́ ṣìwàwù, máa jẹ́ ṣìwàwù. Orí mi tètè gbé mi lékè o, ẹ̀dá mi lànà rẹ̀ kò mí o. Torí ọlọ́lá máa gbé rọ́gìnsì káàdì apàṣẹ lónìí gbogbo ẹgbẹ́.
Èyí tẹ kọ́ńsìn ta ló nìyẹn. Orí mi tètè dá mi lọ, ẹ dá mi fọ̀nà rere wọn mi ò.
Mọ̀rúfù kọ́nu kíní tiẹ̀.
FLF.
FLF ẹ̀ a ti ń kọ orin yẹn, ó ti pẹ́ gan. Wọ́n láìpẹ́ pé bóun ṣe ló fọ́ọ̀sì tiẹ̀ gbígbé.
Ó yàtọ̀.
Just pàjọ jọra.
Bọ̀ nígbà kan rí lọ́rọ̀ mi wà lẹ́nu wọn.
Òun ló lórí yẹn o.
Ẹ̀yẹ́ mi mà ní wọ́n Àbòsí mi mà ní wọ́n ṣe.
Ọ̀rẹ́ mi ló lórí yẹn. Ọ̀rẹ́ mi iṣẹ́ níbẹ̀ mo sọ fún owó ìwà yóò máa bú sẹ́yìn o. Mo lórí tó ṣe yìí kálá wọn ní àbúrò mi nílùú àgbáyé ni. Kò yẹ kó má lò tó record ẹ̀ là ń ṣe lọ́wọ́. Wọ́n fẹ́ bí ọ̀dọ́ táyé ló wà à ń ṣe lọ́wọ́ studio wọn ti sanwó. Wọ́n fẹ́ bí lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ tó wà ń bẹ́ ṣì wà ń bẹ̀. Wọ́n ti ṣe side one, side two lóko.
Ìyẹn ní one.
Ní one.
Lẹ́yìn FLF.
Lẹ́fẹ̀ẹ́sẹ̀, yes. Nínú ọkọ̀ tó ṣẹlẹ̀ lẹ́fẹ̀ẹ́ ló ti ṣe. Ọlọ́run sọ pé ọ̀rọ̀ àti ló ti máa gbé tí yẹn ló gbé jáde. Mú sọ fún mi ní àti àgbé jáde pẹ̀lú record mi pẹ̀lú èyí kó jáde papọ̀. Tó bá slow, tó bá ti slow, tó lè tẹ́lẹ̀ ń bá lọ bẹ́ẹ̀ lẹ́yìn, ó máa fẹ́ tiẹ̀ o.
Ok, wọ́n sọ wọ́n ti ń ṣiṣẹ́
Wọ́n ti ń ṣe lọ́wọ́lọ́wọ́, èmi mo ń ṣe lọ́wọ́ fún un. So that Mọ̀rúfù jẹ́ pé ó ní ló tó bá tẹnu mọ́ báyìí, tó bá ti ń sọ, ó máa dùn létí ayé. Kọ́lọ́ bá mi gbé ẹja, kọ́lọ́ bá mi dáwọ́ lẹ́kọ̀ọ́ tó bá ṣe. Òun ló ṣiṣẹ́ lọ́wọ́ báyìí, kọ́lọ́ bá mi tẹ̀lé.
Ọlọ́run á parí ẹ̀ láyọ̀.
Kọ́lọ́ tẹ̀lé. Àtẹ̀yìn tẹ́ ń dúró tì náà kankan oníṣẹ́ yín o.
Àmín, àmín.
Jàǹkárò ní tajú sí iṣẹ́ yín, jàǹkárò ní ta kìíní síbẹ̀ o.
Àmín. So iṣẹ́ ilẹ̀ lẹ wá ń ṣe láti bíi 27 years. Ṣé ẹ wá kọ́ yẹn lọ yóò rí èèyàn?
27 years ago. Ẹ a máa kọ̀ ọ́, tá a bá parọ́ kò dáa.
Iṣẹ́ ilẹ̀ ṣe kọ́?
Ah, àbí kó o kọ́ṣẹ́ ilẹ̀.
Iṣẹ́ orin ń kọ́?
Iṣẹ́ orin ò ṣe kọ́, ò máa lọ ṣiṣẹ́ ń bẹ̀ díẹ̀, àkọọ́lẹ̀ ni. Tó bá gbé níbi kan tó bá lọ máa kọrin, ó ti wà ní àkọọ́lẹ̀.
Ọ̀dọ̀ ta lẹ tí wá kọ́ṣẹ́ ilẹ̀?
Iṣẹ́ ilẹ̀, mo tẹ̀lé èèyàn látòrí iṣẹ́ pẹ́ńtà. Àwọn ènìyàn máa wá bá mi pé ọbẹ̀ afẹ́ ra lẹ̀ lọ́tí mi mọ̀ ń pa iná ń gbé wà. Màá níṣẹ́ ilẹ̀, ẹ fẹ́ ra lẹ̀, ilẹ̀ bí ẹ máa rí lẹ̀. Àti mi ò ta ni wọ́n ní à Abẹ́òkúta ló ń gbé náà, wọ́n tó ti káàkiri tó ti kọ fújì ló máa mọ̀yàn. Wọ́n bẹ̀ sí pé bá pè àwọn ẹ̀gbọ́n mi kan, ẹ̀gbọ́n mi yẹn gbé gbogbo díẹ̀, máa ní à lágbájá ló nílẹ̀ o. Máa pè after yẹn, wọ́n tún wá pè mí. Àbúrò mi kan wà, Akíbá, ó wà lóyún bàbá ló bá mi dá lóhùn dáadáa sí ibi tá a dúró sí yìí náà, àjọ ní bíbá gbogbo wa ń gbà yẹn. Akeem bàbá tiẹ̀ ní onílẹ̀, òun dẹ̀ ti wà ní skul láti ọmọ kékeré, ó dàgbà sí mi lọ́wọ́ ni o. Àwọn àbúrò dáàdì tiẹ̀, àwọn jáṣan táyé, àwọn lọ̀rẹ́ mi, ṣáàkì ẹ̀gbọ́n tiẹ̀ lọ̀rẹ́ mi. Akíbàmù yẹn, dáàdì tiẹ̀ iṣẹ́ ilẹ̀ ni wọ́n ń ṣe. Wọ́n bá ti wá pè mí fúnlẹ̀, àwọn ẹ̀gbọ́n mi kan wà mọ̀wé, wọ́n ní Abẹ́òkúta ṣó lẹ́ni tó ń ta ilẹ̀ Abẹ́òkúta ni. Màá ní à ta ni máa pè? Mo wá lókè, mo kàn pé àbúrò mi yẹn jọ yẹn, mo wá láti mo lọ bọ́gà mi kan mọ̀wé, ọ̀gá mi yẹn wà ń bẹ̀, ilé kan ló ń jẹ́. Mo lọ bá wọn, wọn ní wọ́n fẹ́ ra ilẹ̀ Abẹ́òkúta. Mo ní mi ilẹ̀ tó ń talẹ̀ o. Mo gbọ́ pé Akeem yẹn ó ń dájú òun nílẹ̀ yẹn, dájú ẹ̀ la bá sọ̀rọ̀ lẹ́yìn àrílẹ̀ yẹn, dájú ẹ̀ fún mi lówó tó ń fún mi yẹn dàbí owó iṣẹ́ pẹ́ńtà ti iṣẹ́ orin bí oṣù 6, wọ́n fún mi cash.
Lẹ́ẹ̀kan.
Lẹ́ẹ̀kan bá Bí kí wọ́n fún yàn ní nígbà yẹn, bí kí wọ́n fún yàn ní 150,000 pé commission tiẹ̀ lélẹ́yìí o.
Ṣé ẹ rántí owó yẹn?
Mo gbọ́ pé tá a bá kọrin náà 3 naira, tá a bá lọ ṣiṣẹ́ pẹ́ńtà tó gbé gidi four flat fún ẹ, wọ́n ní wọ́n sọ 60,000 owó iṣẹ́, wọ́n wá fún mi ní 150. Tí mo ṣe ẹ̀sìn báwọn ṣe pẹ̀lú iṣẹ́ mi lọ. Bẹ́ẹ̀ náà mo tún kọrin náà, wọ́n máa gbórin wá, máa tún kọ́. Mo ti ń sá fún orin gbà yẹn tó mọ̀ mi ò láìkẹ́. Wọ́n máa gbórin wá, máa raṣọ, wọ́n ti náà ti gbére, máa lọ. Ìgbà ṣe yẹn díẹ̀ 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 mo ń ṣe lọ. Mo ti ṣe. Àwọn èèyàn wá ń pọ̀ lórí iṣẹ́ ilẹ̀ ju iṣẹ́ tí mò ń ṣe gangan lọ. Ọbẹ̀ wọn nílẹ̀. Kò kàn pẹ́ ni àwọn ìyá kan pè mí ní pé ọbẹ̀ kí ló ń ṣe lówó dé àti mòwe tó ń lọ yìí. Afẹ́ kó bá wa talẹ̀ ilẹ̀ wà lábúlé wa. Mo ṣe wá Abẹ́òkúta. Mo kúrò ní báàfù tí mo wà, mo lọ sí ìdájọ́ pé wá ilẹ̀ náà dà. Tí mo débẹ̀, wọ́n fi lẹ́yìn àwọn mi.
Gbọ́dọ̀ lẹ̀ ṣàṣe títí dòní.
Yes. Dèní bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Nínú iṣẹ́ ilẹ̀ àti iṣẹ́ fújì, èwo ló pé jù?
Iṣẹ́ fújì pé o, ṣùgbọ́n iṣẹ́ ilẹ̀ lọ́dọ̀ tèmi, àlùbáríkà àtọ̀lọ́hún kan mẹ́rin bí ọ̀tọ̀ọ̀tọ̀ ní kíní ẹ̀dá bá ní ká sọ pé kò fẹ́ nìkan àṣìṣe ni. Mo lórí iṣẹ́ tí mò ń ṣe, tí mò ń rọwọ́ mú lẹ́sẹ̀ nu tọ́mọ mi ń ṣe dáadáa, ta fẹ́ lo 50 million, 100 million naira tọ́lọ́hún tí bá ti ń ṣe fún wa, jẹ́ ká dúpẹ́ fúnra ńlá ní ìlànà iṣẹ́ ilẹ̀. Ìyẹn gan tún lè ju iṣẹ́ orin lọ, ṣùgbọ́n òyìn ní difference yàtọ̀ ni. Tí o bá ti jagun gbalẹ̀, tó lè bá báńkì sọ̀rọ̀, tó lè yá loan, tó dáwọn estate lógùn state, ẹni estate lógùn state tó wà gbà wájú mi kọjá, máa ń sọ ní program tó máa ń pè mí sínú rédíò.
Wọ́n tó bá ń talẹ̀ lógùn State, tó bá lò gbá wájú mi, wàá gbọ́dọ̀ àwọn ọmọọṣẹ́ mi tàbọ́dọ̀ àwọn colleagues mi tí wọ́n jẹ́ ìpín sí mi. Torí iṣẹ́ ilẹ̀, ajagunbalẹ̀ máa ń lówó jà wá tá à ń ṣiṣẹ́ lẹ̀ wọlé. Ajagunbalẹ̀ ò fowó ralẹ̀ o. Ó lágbára, ó lórúkọ, ó fẹ́ lòpọ̀, ó máa gbalẹ̀. Ilẹ̀ tí ò fowó rà tó ń tà ní 1 million. Ṣébi tí mo lọ yá 200 million bank, tó ń gba lé mi, tó ń gba mọ́tò, tó ń lọ́dún kan ní kí n fi sanwó, tí mo ralẹ̀, tí mo ń sanwó padà, báwo ṣe máa ní ẹ̀kọ́ yàtọ̀ síra wọn? Ìyẹn nìdíra tó wà nú ẹ̀.
Nínú tí
Lẹ́yìn yẹn, wọ́n gbé iṣẹ́ fún ẹ pé kó bá wọn sponsor lẹ̀, bóyá wọ́n ń jà sílẹ̀ tó mọ̀, tó ń pè ẹ́ sí. Àwọn ẹbí mẹ́ta ló ń jà sílẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n kàn pè ẹ́ bí a fẹ́ wọn lẹ́wà o. Kò débẹ̀, wọ́n ti ṣe agreement fún ẹ pẹ̀lú lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ló máa bí à pẹ̀lú lọ́ọ̀yà tuntun wọn. Ó ti wọ́n lẹ́yìn tó fẹ́ bẹ̀ síta, àwọn kan jáde wá, wọ́n ní lẹ́yìn àwọn àmì court. Ẹ ti ná 5 million lórí ilẹ̀ yìí àbí 10 million, àwọn court. Ok, àbí ká hold on, ká máa wò wọ́n tó ṣẹlẹ̀. Ògùn tó wà ń bẹ nìyẹn. Ìmíì, ilẹ̀ míì tí wọ́n ti tà fẹ́nìkan, ẹjọ́ tà fún tẹ́lẹ̀, ó tà fẹ́nìkan. Torílẹ̀ ọdún 10 lénìí, tó bá nílẹ̀ tó bá kọ́, tó níyì ẹ lọ́wọ́, lè má kọ́. Ọmọ nílẹ̀, àwọn ọmọ nílẹ̀ lè wọnú ẹ̀, wọ́n ní 10 years kò wọ́ ọbẹ̀ náà. Ṣẹ́gẹ̀t òfin làwọn tẹ̀lé tẹ́ẹ̀fù document ọwọ́ ẹ̀ tí lọ́ọ̀yà ṣe àti agreement àti sí ọ̀fun àbò ní occupancy ayé àtijọ́ lórí ẹ̀, wọ́n tà. Àtúnṣe ẹ̀ máa tún set pẹ̀lú àwọn onílẹ̀, àmà pé wọ́n jókòó.
Sọ ẹni tó bá nílẹ̀ ń sìn, èèyàn gbọ́dọ̀ filẹ̀ lẹ̀ fọdún 10.
Ilé ò dá fọdún 10, ṣe nǹkan kan ń bẹ̀ kán ti rọ́wọ́ ń bẹ̀, ṣe nǹkan kan sórí ilẹ̀, bó tiẹ̀ jẹ́ two bed, tó bá wọn ẹ̀kọ́ owó ṣe foundation kó ga sókè, tó bá débẹ̀ ní ah, foundation ló wà níbí báyìí náà, ah, ọdẹ ìrọ̀ mi fẹ́. Ṣùgbọ́n àwọn mo donílẹ̀ òjijì, mo fẹ́ donílẹ̀, mo fẹ́ ṣe kinní kan, wọ́n sáwọn kèmí náà wà ń bẹ̀ kí kinní kan kì mí. Àwa ò ṣe yẹn, àwa ń ṣe maintenance ilẹ̀ ìmúralé. Lábẹ́òkúta náà kọ́ ló máa bà wá jẹ́, kọ́ máa wò mí omi tí bá kù sí kan sọ ọ̀sẹ̀ tó dà tán. Ṣùgbọ́n ní 1 million, mo rí pé 20 máa bó mi tàbí 30, gbogbo àwọn tó kù máa sọ pé mo ṣe dáadáa. Tó fi kan ẹ̀gbọ́n mi tajọ́ ń ṣiṣẹ́ pọ̀ ńgbà tí iṣẹ́ dà pọ̀, bọ̀dá mi Akeem Yẹ̀rú Bọ́dúnrìn, iṣẹ́ táwọn ń ṣe ó yàtọ̀, ìgbà tá papọ̀ iṣẹ́ ó plọ̀ ẹ̀ lè máa ń bẹ̀. Wọ́n àfojú àwọn ọmọ òkú tó bá ti jọ ṣe papọ̀ ẹ̀ náà ní àwọn mi fẹ́ súnmọ́ wọn mo ní sí yẹ̀rù pààyàn ni ojúlẹ̀ fi ń sọ, ẹ má judge, má fọ̀rọ̀ ẹnu judge, go there, ó béèrè nǹkan tó bá fẹ́ sọ pẹ̀lú ẹ̀.
Sùtàbárà tó wò wọ́n sí tán fẹ́lẹ̀ ní gbogbo Ògùn State.
Ẹ pè mí.
Now, kí n tó ní kẹ́ sọ nọ́mbà yín, mo fẹ́ padà sórí ọ̀rọ̀ fújì. Ìgbà tá à ń sọ̀rọ̀ fújì lẹ́ẹ̀kan, ẹ̀ ń sọ àwọn olórin tó popular lẹ́gbàǹgbà yẹn. Ẹ ní Ṣẹ̀ǹṣẹ́mà àbí Èjìrẹ́ Bonanza.
Wọ́n mú sí Kàbàkà Àkànjí, sí Kàbàkà Àjàní, àwọn mẹ́ta.
Nígbà yẹn.
Mo nígbà yẹn, bọ̀dá àràmọ́ ní kẹmu yẹ ẹ̀gbá náà, ṣùgbọ́n ti lọ sílẹ̀ Haúsá. Nígbà yẹn, ṣé mo pé wéré làwọn gbé lọ sílẹ̀ Haúsá láti fújì. Àpàlàkọ́lẹ́gbọ̀n kan gbà yẹn, wọ́n ní káríà níta lé wọn gbà yẹn, wọ́n gbé síwájú ta. Wọ́n kọ fújì yẹn bẹ́ẹ̀ kí wọ́n máa kọ wéré. Àwọn tó ń kàpàlà ní Ògùn State àmọ̀ wọ́n nínú ìjàyè nìkan jẹ́ gbọ́. Bàbá yẹn máa ń kọ orin yẹn, owó ní kókó, ọmọ Ìjàyè ni wọ́n. Àwọn máa ń kọ gbóngbóló tó kú lágbẹ̀dẹ, gbóngbóló tó kú lágbẹ̀dẹ. Àwọn olórin tí a mọ̀ nìyẹn. Ṣùgbọ́n lábẹ́òkúta ń gbà yẹn, àwọn olórin tó dúró lábẹ́òkúta tó dúró tán lágbàlagbà táwa bá àwọn mẹ́ta. Àbárí ọ̀tà wọ́n ti wà, ṣùgbọ́n wọ́n dé láàrin méjì ni, àárín méjì ni wọ́n dé o. Iṣẹ́ yẹn kọ́ ni wọ́n gbé láti ilẹ̀.
Láti ilẹ̀.
Yá, wọ́n tó gbèsè orin láti ilẹ̀ pọ̀ gan tọ́lẹ̀ ti rìn. Àwọn kan kọ Wàsíù Àyìndé sí nígbà yẹn, Wàsíù Àyìndé nìkan ló ń jẹ́ Wàsíù Àyìndé, bàbá nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀, àrà 84.
Ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ àwọn olórin tó popular yẹn, a máa ní àwọn boys náà tó jẹ́ porúkọ wọn milẹ̀ lẹ́gbàǹgbà yẹn náà.
Nígbà tá à ń sọ yẹn, wọ́n bú brọ́dà wà kàn yẹn.
Ká ni ẹ?
Wọ́n bú ló ń pè wọ́n.
Wọ́n bú.
Gbogbo Abẹ́òkúta, wọ́n ní ọmọ ọ̀tá tó lágbàá lóògùn State, wọ́n bú.
Wọ́n bú.
Wọ́n wà ní sàpọ̀. Àwọn ẹ̀gbọ́n wa fẹ́ kí wọ́n tẹ̀lé pé wọ́n lórúkọ tó ní bọ́ọ̀sì tó pọ̀ jù, wọ́n bú ni.
Ńkọ́?
Wọ́n bú yẹn, wọ́n ti kú. Ọ̀nà tẹ̀lé ọmọ wúrà. Àwọn nìkan.
Mọ̀nsúrù olóògùn ẹbí ńkọ́?
Ẹ ọtí wọ́n yàtọ̀, onímọ́tò làwọn yẹn.
Onímọ́tò làwọn.
Onímọ́tò ni wọ́n. Ẹni tó jẹ́ pé oníṣẹ́ kankan, ó kàn wà bí ẹrú kú pé anything can happen. Ṣé yín wọ́n bú ni. Bọ̀dá wọn sọ olóògùn ebi, àwọn iṣẹ́ mọ́tò bíi àwọn ọ̀gá ọlọ́fà.
Lẹ́yìn wọ́bú yẹn ńkọ́?
Lẹ́yìn yẹn, kò sẹ́ni bọ̀dù mọ́. Láfítà làwọn èèyàn míṣẹ́ ń jáde. Irú omi dá wa ń bẹ̀yìn alẹ́gbọ̀n kan gbà yẹn, àwọn ẹrú kú ni wọ́n pè wọ́n ní abúlẹ̀.
Àwọn lágbára gan, ṣùgbọ́n kó náà ti máa ń wálé wá ṣìdán wọn dúró sí mi dá. Lẹ́yìn àwọn wọ́bù nìyẹn, ọ̀rẹ́ mi ní Káká, Káká Jasper, ikò ní Káká, ikò ní Jasper, ikò ní pé wọ́n ní ikò tó fi ń ṣiṣẹ́, a fẹ́ gbowó foundation, a fẹ́ gba owó kọ́lé, wọn lọ báyọ̀ gbé títì kan máa ṣe tuálè ní àwọn Káká ò ṣe bẹ́ẹ̀. Ṣàràfà òun náà ikò tiẹ̀ yàtọ̀ sí táwọn àtúnṣọ yìí. Ikò Ṣàràfà ni pé ibi tó bá le wọn ni wọ́n ń ṣe nǹkan kan bẹ́ẹ̀ ní kankan ní wọ́n bẹ́ẹ̀ wọ́n fẹ́ sanwó ń bẹ̀, Ṣàràfà máa dé bẹ́ẹ̀, máa gbowó ń bẹ̀, ipò tó owó máa wá bẹ̀, máa kó ìwà pé àgọ́mẹ̀tì ò fa lówó náà, máa jẹun ṣe kán kú ni, máa gbowó ń bẹ̀. Aláàjì Yẹ̀rù ń gbà yẹn, ikò tí wọ́n ní pé olórí l'Abẹ́òkúta ni wọ́n lódà ibo kí wọ́n ń ṣe ní ọ̀nà pápá mẹ́ẹ̀, wọ́n ní MTN wà ń bẹ̀, àṣẹ MTN lórí ilẹ̀ bàbá wa, ọ̀gá máa rán yàn lọ síbẹ̀, ó yá wọ́n lọ síbẹ̀ ẹ̀rọ lòun tó bá ti gbàdé kọ̀ọ̀kan lọ jà, àwọn máàsì yẹn ti máa bá Yẹ̀rù nílé. Aláàjì máàsì wa 20 la fẹ́ rìn o, àwọn ọmọ àdàyìn láàmú bẹ́ẹ̀ kọ́ àdàyìn láàmú. Ilẹ̀ wọn Ògùn State ni, ẹ̀tọ́ ni kán sanwó fún ìlú yẹn, wọ́n ṣe ń gbà kiri nìyẹn. Wọ́n wá san, Aláàjì máa wá kó yẹn fún àwọn tó bá nígbà ìgbà kan tó bá jọ sí ojú tọ́ sí ẹgbà ẹ̀ lọ́kùn. Ọpẹ́ ní fọlọ́run ọba pé olúkálùkù pẹ̀lú gbà tiẹ̀. Àwa ti kọrin bí ọdún mẹ́ẹ́ bíi 14 years pé òun kóhun tó bẹ̀rẹ̀ òun possible, possible. Ọ̀pọ̀ ọba yẹn o, Ọlọ́run fọdún kẹ́tò bá kó Àdìo, tó bá kó Àdìo, òun wà school èmi máa kọrin entertainment fún ọ. Mọ̀ pé mi ń gbélé ìyá tobacco nílé mọ́mí ẹ̀ ló ń gbé ìjẹun tuntun, kò tí làálàá orin, ó ti ń kọrin fún school wọn o. Entertainment mọ̀ ló fún àwọn tobacco, àwa náà máa pè, àwa ti máa kọrin lọ. Ẹni tó kọrin níbi tí tobacco ń gbé, òun náà pè ní Déwálé Pẹ̀kínsì, ọ̀rẹ́ mi ni àwọn àjọ ṣe gbà nìyẹn. Déwálé Pẹ̀kínsì ó wà lẹ́kọ̀ọ́ sí pákó ló ń ta orin gidi ló gba irinṣẹ́, ó gba eré gan, ó ní irinṣẹ́ ọba tiẹ̀. Àwọn tobacco tẹ̀sí lálẹ́ orin rárá, ìyẹn ló di gbogbo jàyè ìjẹun tuntun ló di mú. Bàbá kékeré tó ń jẹ́ Táófíkì, bàbá kékeré ló di jàyè mú padà tamọ́rìn múmú ní àkànmú. Mọ̀rúfú èbí wá di ṣàpọ̀n mọ́ ibi tó ti ń pè yín, ibi tó ń ta sọ́ọ̀mì ní lárí ṣàpọ̀n yẹn. Mọ̀rúfú èbí Òkèbodè Mọ̀rúfú èbí nìyẹn, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Òkèbodè.
Àdátàn yẹn náà, àwọn olórin tó wà ń bẹ̀ ò gbèrú sókè rẹpẹtẹ yẹn, torí bẹ̀ yẹn ẹ̀yìn bí èyí òjì la máa ń kà kún gbà. Ẹ̀mẹ̀sí nìkan ló wà ń bẹ̀. Lẹ́yìn ẹ̀ máa kọ Kàbóbò lọ́nà lọ́hùn director, Kàbóbò director, àwọn tó wà ń bẹ̀ ń gbà yẹn nìyẹn.
Kàbóbò.
Àwọn Landoma wọ́n dé lẹ́yìn Kàbóbò. Olókókó àbúrò olókókó ọmọ ṣẹ̀ṣẹ̀ fíìmù ni àwọn tá ti kọrin bíi 20 years kóhùn tẹ̀ tó lálàá òun kó máa gbọ́ mi nà. Olókókó mo ti kọrin 20 years, mo ti ṣeré pa gan. Rọ̀kínsì ló ń sọ̀rọ̀, mo ti kọrin pa lẹ́fì tá à ń ṣe wá jẹ́ pé lásàkẹ́ ọ̀gá bẹ́ẹ̀ gbowó mẹ́. Àfihàn ẹ̀kọ́ àwọn èèyàn ni. Tàbá iṣẹ́ yìí mọ́, mo mọ ẹgbẹ́ mi lẹ́gbàá, mo mọ lẹ́fù mi lẹ́gbàá nínú orin, nínú gbogbo iṣẹ́.
But now ẹ̀ ń talẹ̀, ń ṣe bá kí ló wá dé tẹ́ tún ṣì wá love music fújì gan?
Music yẹn ló wù mí gangan kí n ṣe, ṣùgbọ́n àwọn òbí mi ò jẹ́ kí n ṣe. Ó sì wù mí kí n ṣe gan, mo jẹ́ ṣe ń wò pé jọ́ kan mo ṣe máa jókòó ṣe rìhásà tó máa kọrin ẹ̀rà ẹ̀rà, wọ́n máa rà á, wọ́n máa jó, àwọn tèmi máa jó, máa post ẹ̀. Tipẹ́tipẹ́ ta ti ń dàbí o, obìnrin yẹn sì máa hàn ní. Aláìfọwọ́yí káyọ̀ onírọ̀ kí n sìn, obìnrin yẹn sì máa oní tobacco ni mi ni mo kọrin yẹn fún náà. Àjọ ṣeré bá àjọ wà ń bí Sango la àjọ lọ play, mo kàn ní tipẹ́ ó ní kí wá kọrin, mo ní mi kọrin, ó máa ń gbé báàgì fún mi ní tobacco. Wọ́n ní ah, ọ̀gá olórin ní ẹ̀ ẹni wá kọrin. Mo máa gbé lọ́wọ́ tobacco tí náà tó bí kú. Àsàlá tún máa wò mí gbé báàgì fún mi, Aláyàndé àbúrò mi tó ṣó ọ ni. Òbúsà lòun ṣe ń gbà ẹ̀. Ọlọ́run ti gbà fóun náà, ọ̀gá olórin ni. Òbúsà ni Àsàlátù. Ọlọ́run gbà fún dáadáa, ó dẹ̀ fún mi lápọ̀nlé. Orin tá a ṣiṣẹ́ ẹ̀ mo ṣe gan ló lè ṣeré ṣeré, ó dẹ̀ ṣe wù mí lọ́kàn ni.
Láti ṣe.
Ọlọ́run ṣùgbọ́n.
But KK Best yẹn.
Ah, kéèké talẹ̀ talẹ̀ ẹ̀ talẹ̀ talẹ̀ ló wà ń bẹ́ẹ̀ sí.
Ìyẹn Ó ní iléeṣẹ́ yín wà?
Iléeṣẹ́ ló wà ní Kólóbó, Abẹ́òkúta, iwájú Ìjẹ̀rẹ̀.
Iwájú òjèrè, ẹgbẹ́ títì lọ́wọ́ àwọn kò ń ṣe nù àti ẹ̀gbọ́ pé hòtẹ́ẹ̀lì kan náà tún wà náà táwọn èèyàn ti ń relax ayé wọn.
Wọ́n manage ẹ̀ àtàṣe.
Ẹ sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín fún àwọn èèyàn ká lára àwọn kan tó fẹ́ pè é.
Nọ́mbà mi ni 08030765132. Nọ́mbà mi ni 08030765132.
Ẹ ṣé gan, nọ́mbà tẹ́ lè pè wọ́n sí nìyẹn tẹ́ bá ní béèrè kan àbí nǹkan kan tẹ́ fẹ́ béèrè.
Ọmọ kékeré presenter oyíyá mẹ́lọ̀ kásínàtì yelele.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.